Audio Jungle.
Ìròyìn falafala.
Ẹ máa káàbọ̀ sórí ìkànnì ìròyìn falafala, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ tá a ti máa múròyìn wá lọ́nà kan òjọ̀kan bí nǹkan bá ṣe lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Ìròyìn fún ti àsìkò yìí oníṣe àtúnyẹ̀wò àti ìfọ́síwẹ́wẹ́ lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn bí ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger lánàá òde yìí bó ti ṣe bẹ́ẹ̀ bó ṣe wáyé. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ báyìí.
Audio Jungle.
Lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 18 inú oṣù kínní ọdún 2025, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ká máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger tí Elédùmarè kò ní jẹ́ ká rí irú rẹ̀ mọ́. Ìjàmbá ọkọ̀ epo tó ṣe bẹ́ẹ̀ tó gbiná jẹ ọ̀nà ṣẹlẹ̀ ní ìkóríta mẹ́ta òpópónà Díkò sí Màjé ní ìdojúkọ ilé epo Bádèkì, ìjọba ìbílẹ̀ Suleja ní ìpínlẹ̀ Niger, níbi tí àkọsílẹ̀ wà láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópó látẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ọ̀hún, eyín Kumaru Joseph Kwame, èyí tó ṣe ní àlàyé wípé ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ló jáde níbi ìṣẹ̀lẹ̀ burúkú yìí lásìkò tí wọ́n jáde láti lọ rí gba epo. Báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀? Níṣe ni ọkọ̀ agbépo táǹkà náà tó ṣe bẹ́ẹ̀ tó dànù sójú òpópónà, níbi tá ti sọdún mọ́ pé àwọn ọ̀dọ́langba àti àwọn abilékọ náà túyáyá túyáyá láti lọ rèé gba epo níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Lásìkò tá ń gbé epo yìí lọ́wọ́, ó ní ìbúgbàmù náà ó ní ó dédé dún tó dédé dún tó sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, nínú èyí tí ènìyàn 87 tá ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ rẹ̀. Ẹni tó jẹ́ alága fún àwọn gómìnà gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kwara, èyún Abdulrahman Abdulrazak, ó mà ti ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ burúkú náà ti ṣẹlẹ̀, níbẹ̀ tí wọ́n sì gbà ládùúrà pé Elédùmarè kò ní jẹ́ kí a tún rí irú ìṣẹ̀lẹ̀ láabi yìí mọ́. Àmín àṣẹ Èdùmàrè. Ìkànnì ìròyìn Falafala ló mú ìròyìn náà wá sí ti ìgbọ̀nyìn. Ẹ jẹ́ ká ṣọ́ra sí o, Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ gbìyànjú láti bá a subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá wa share àwọn ìròyìn wa. Á tún máa fún lọ́jà abalẹ̀ ìròyìn míì láìpẹ́.
Ìròyìn falafala.